To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please, please don't forget to like and share our videos and subscribe to our channel, and don't forget to hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogative comment.
Fùrọ̀ la gbọ́ àgbọ̀ ààrẹ tó bó fùrọ̀ rẹ̀.
Á dáa fún yín o, àbí o, a lè bó fùrọ̀ àṣà ń para.
Fùrọ̀ lè fùrọ̀ lè láti bò.
Èmi tẹ́ pé tí n bá ti para, Ọlọ́run mọjú tí mo ti pàdé mi gbẹ̀yìn.
Kò yé mi.
Ṣé tó bá jẹ́rú mi sìn?
Sọ́dọ̀ ń bó ṣege á fún yín ní ohun tẹ́ máa lò tẹ́ máa fi bó fùrọ̀.
Kí lẹ sọ?
Ah,
Kẹlẹ sọ́dọ̀ ń bó ṣege á fún yín ní ohun tẹ́ máa lò tẹ́ máa fi bó fùrọ̀.
ìyẹn ga.
Èmi ò ní láti bó fùrọ̀ ẹ̀rí mímọ́ ẹ mọ́ ni.
Ah.
Ṣọwọ́ kan tó bù ú lèmi.
Ẹ àwọn ìyẹn ọlá pẹ́yìn mọ́ tẹ́lẹ̀.
Ṣọwọ́ kan tó bù ú.
Ẹ bọ̀ kò sí bí ẹ̀ ṣe lè mọ́ tó, kò lè mọ́ dé fùrọ̀.
Láéláé, fùrọ̀ dúdú.
Ẹ̀hẹ́n,
Fùrọ̀
Ah, mọ́mísí mọ́mísí Adéọlá yìí, aṣẹ́wó kan ni wọ́n.
fẹ́ ní dé fùrọ̀.
Ẹ jẹ́ ń lọ wo ọjọ́ ọ̀la yín.
Ta ló ń jáde ọlá?
Wọ́n ní kẹ́ wojú ọ̀la wọn kẹ́ wo bá wọn kẹ́ tó wo bọ́n ṣe rí ẹ̀.
Wọ́n wọ́n ní káwọn ní ice block. Ó ah, ẹ̀yin tẹ́ gòkè.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ta ni bùrọ̀dá yìí gan?
Adégòkè, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Tá a fi ń kí gbogbo yín.
Ẹ má kí mi, ẹ fèsì àwọn tẹ wá bá ń bíbà.
Ẹ káàbọ̀.
Ẹ jọ ń torí ọlọ́, ó ti dẹ́lẹ̀ kejì tẹ gbẹ́nu sọ̀rọ̀ mi.
Kí la rí gbọ́?
I wasn't talking to you.
Kí la rí gbọ́?
Ẹni tí mò ń bá sọ̀rọ̀ mọ̀ péré ni mò ń ṣe. Ẹ jọ ń torí Ọlọ́run. Mo ẹ má ẹ wò ó, mo wà sensitive. Ẹ jọ ń torí Ọlọ́run.
Mr. Adéọlá, ó yẹ Mr. Adéọlá.
Mọ́mísí Adéọlá.
Ẹ jẹ̀ wá dáhùn mọ́.
Ó yẹ wá tíṣì Mọ́mísí Adéọlá àǹtí àárín. Wọ́n ní pé kẹ́ wá tíṣì àwọn ló ní ice block ọ̀ sí ń bíjọ́ tẹ ṣe tọ́rì yẹn.
Ah, ice block yẹn mi lè
Ó yẹ lọ mú pen and paper. Àwọn
Ìyẹn di
Ìyẹn di Friday.
ní padà wá Friday.
Mi lè ṣe ń sìn kí n má lè sùn, kí n má wẹ́n tó máa dó mi.
Ẹ má dá òjò dẹ̀ tún rọ̀.
Ṣèbọ́ ti send yín ní kinní ẹ̀, ó máa gbé yín débẹ̀ náà. At least ìyá yìí ẹ̀yìn manage ẹ̀ fún one week.
Òjò Òjò ló ń rọ̀ yìí, òjò ń rọ̀ lọ́wọ́. Ẹ jọ kí n jókòó, kí n máa pa tán mọ́ lẹ́ẹ̀mẹ́wàá, kí n máa pa tán mọ́, màá kàn máa pa tán mọ́ ni. Ah, kò easy o.
Èèyàn wá wá oorun tì, oorun ò ní wá.
Ah ah, wàá yí síbí, wàá gbé pillow síwájú, wàá gbé sẹ́yìn, wàá gbé tán lé, wàá gbáyà lé, wàá gbé gbogbo ẹ̀ lé pillow.
Ah, Àǹtí àná.
Ah ah. Òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà.
Ọlọ́run àánú ni sẹ́ẹ̀.
Ẹ ó yẹ kán ṣe ní kí náà porúkọ ẹ̀, oní short put àbí short put kọ́ lẹ́ máa ń pè, tó máa mú, tó máa ṣe báyìí, tó máa lọ́lẹ̀ báyìí, lókè báyìí, lọ́lẹ̀ báyìí.
Débi débẹ̀. Ó ń ride bọ́n ṣe oní ride wọ́n ride ara wọn.
Ẹ ó máa Ẹ akẹ́yìn sí bọ̀bọ̀. Kò ní àwa kúnlẹ̀, ó máa kò ní kúnlẹ̀ tán o, bí ìgbà tí èèyàn fẹ́ yàgbẹ́.
Reverse cowgirl àbí kí ni wọ́n máa ń pè?
Bí ìgbà tí èèyàn fẹ́ yàgbẹ́, á wà máa lọ́lẹ̀, á máa lókè, bí ìgbà tí èèyàn ṣe ẹ mọ̀ tí èèyàn bá wà ní gym, tó bá wà ní gym yẹn. Olúwakẹ́mi, ẹ kálẹ́. Ah, fídíò yẹn bad, fídíò yẹn dùn.
Ó bá àǹtí àná. Kódà Àwòtúnwò ni.
Bẹ́ẹ̀ni. Ẹni tí ò Ah, Ọlọ́run.
Máa tún lọ máa wo ohun tí ní bá ti gòkè.
Mo máa wo, Ọlọ́run máa jẹun wò ó pa.
Ti ṣeun, kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, gọ́sọ̀ máa wò pa.
Ah.
Òjò ń rọ̀ lọ́wọ́ náà. Èmi mọ̀ pé àwọn kúkúrú, àwọn èèyàn tó bá kúrú ná. Iṣẹ́ ńlá níṣẹ́ wọn.
Bọ̀bọ́ yẹn, nǹkan tó kàn wá mẹ́rin pé ọ̀bọ́n yẹn o, èmi ò like ọmọ àdúgbò kò má tẹ ọyàn. Èmi ò like ọmọ àdúgbò kó má tẹ ọyàn.
Gbogbo yẹn náà tí wọ́n kọ́ máa ṣe síwájú náà.
No, tó bá ń do lọ́wọ́ kó máa tẹ̀.
Gbogbo yẹn náà tí wọ́n kọ́ máa ṣe.
Àǹtí ṣeun náà, tó bá ń do lọ́wọ́ kó máa tẹ̀. Ah, Kò ń ṣe pé kọ́kọ́ tẹ̀rọ tó bá ti ń do lọ́wọ́, bó ṣe ń gèdì yẹn, ó ní láti máa fọwọ́ kan mọ́yàn dání.
Àǹtí àná
Ọmọ ilẹ̀ yẹn ló ń tọyàn, mò ń wò náà ni.
Ah, ó ti dá wàhálà lẹ̀.
Ṣe rí ọmọ ẹ̀lẹ̀ yẹn, ọmọ ẹ̀lẹ̀ yẹn ló òun ló ń tẹ ọyàn ẹ̀ fúnra rẹ̀. Wọ́n báyìí wà yẹn, báyìí ń do yẹn, báyìí ń dóra wọn yẹn, wọ́n ní kàn.
Táwọn lè
Wọ́n lè ṣe mí o, wọ́n lè ṣe mí lẹ́yìn ìgbà yẹn o, ṣó ti yé kọ́ fi kàn kò tẹ́lẹ̀ tán ṣe wọ́n ní fi kàn.
Kí ló dé?
Ṣé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, àwọn tó bá ń dóko mi mọ́, ṣé sùgbàlàjà sùgbàlà, ẹni tó bá ń dó sùgbàlàjà ṣọ́ máa ń kàn mù ni PJ?
Ah, yes na.
Ẹ nà tó bá ti tárẹ̀, tó bá ti move náà.
Ah. Yes na, ó máa kàn.
Ẹ̀ẹ́n, èmi ò fi kàn mù.
PJ, wọn ló ogun ojúkú leléyìí o.
Èmi ò fi sùgbàlàjà kàn mù.
Ẹ torí pé kò mọ yín lára ni.
Ó yẹ kó gbé yín débẹ̀ kó tó kó tó súnmọ́ yín ni, ó yẹ kó gbé yín débẹ̀ dáadáa kó tó súnmọ́ yín.
Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ like, èmi ò bẹ́ẹ̀ like ẹ̀ka sùgbàlàjà yìí lèmi like jù.
Ẹ mọ̀ pé
Gbogbo páàsì ilẹ̀ gbogbo páàsì ilẹ̀ múlẹ̀.
Ẹ̀yin náà lèmi ẹ̀yin náà lèmi páàsì àwọn ta ni?
Àǹtí àánú tó máa múlẹ̀ tí wọ́n ní àǹtí àánú ọ̀rọ̀ yín.
Kí ló kàn mí pẹ̀lú páàsì tá a mọ̀ mọ̀ rí?
Àǹtí àánú ọ̀rọ̀ yín.
Ọmọ mi wà ń bí náà, ọmọ mi kọ́ ló wà ń bí náà ló wà mọ̀ fún mi.
Kí ló Kí ló kan federal?
Onílé mo sáà o.
Ó dé.
Kékeré mo lé dàtà.
Ọmọ alágbo kò ní dáa fún eléyìí, eléyìí blue olóṣì. Eléyìí blue ológun onímẹ́kọ̀ọ̀pù òfò, ta ló kojú fún ẹ? Kò ní dáa fún ẹ. Olóṣì ọmọ wèrè. Ta ló kojú fún wèrè?
Ó fẹ́ Ó fẹ́ pààyàn.
Ó dàbí epo àgàbà.
Ó fẹ́ pààyàn.
Olókùkù. Ọlọ́run ní tíẹ́rì òyìnbó mi Olóṣì.
Àtọ́jú kí ló dé?
Kò ní dáa fún wàtẹ́ ẹnjìníà, kò ní dáa fún ẹ̀yin méjèèjì. Mi wa mọ́tò lọ́wọ́ mi àwọn bandits gbé kí ìdè.
Wọ́n dẹ̀
Why you dey fear?
Ló dé? Ẹ ṣàánú mi.
Alágbèrò.
Wọ́n ṣàánú ọmọ tí ò níyà.
Àbímọ làwọn bandits kìíní ìsinmi.
Friendship mi. Friendship mi.
Ayé àkàndá bẹ́ẹ̀rí mi. Wọ́n kọ́ bá ti sọ pé bandit wo ló send irú eléyìí?
Ah, ó kọjá bẹ́ẹ̀.
Nípa kí ló ń pa wèrè lẹ́kún tó lóun rẹ́rìn náà? Kí ló ń pa ìyàwó yẹn, ọmọ alágbọ̀n lẹ́kún tó lóun rẹ́rìn? Kí ló ń pa lẹ́kún?
Inú ẹ̀ dùn ní nà ó mọ̀ pọ́nmọ̀ PJ, wọ́n mọ̀ mọ̀ ṣe kinní yẹn ni. Wọ́n mọ̀ mọ̀ ṣe kinní yẹn.
Ẹ lọ pa wọn.
Bẹ́ẹ̀ ni òpin ó dàbí ajá tó ń yàgbé ara ò tiẹ̀ dá.
Ọmọ wọn ṣe.
Ọmọ ọdún mẹ́rin.
Ìyẹn tá láre ò dá.
Ara iṣẹ́ alágbò yẹn.
Ibo ẹ pàlàpàlà alára pàpàlà.
Èmi ò fẹ́ bú o.
Ẹ̀ ó ní pala ó ti pala ọ eléegun lára.
Iṣẹ́ yẹn gangan lèmi wà after bọ̀bọ́ yẹn bó ṣe ń gèdè lèmi kan láì.
Ẹ mọ̀ ní tí ẹ̀kẹ́ rí rídì tó ṣe yan godmother yẹn ni ọ̀rọ̀ wọn fẹ́ yíyọ kan tó ṣe three sọmọ, ọ̀rọ̀ wọn fẹ́ jọra wọn. Mo ṣe rí rídì tó fi yan godmother.
Tí a ti ṣe o, torí òun náà máa advice wọn bẹ́ẹ̀ yẹn náà.
Mo ṣe rí ni pé abájọ rúrò ní ìborùn. Àǹtí Bẹ́tì Adé, ọkọ̀ ojúkù rèé o, àǹtí Bẹ́tì.
Àbí wọ́n ti wà bí tẹ́lẹ̀.
Mo wà bí tẹ́lẹ̀. Ṣẹ́rí, girl yẹn, girl
Ó tàn àbí tẹ́lẹ̀.
Lady Love, tó ti 40.
yẹn, Sisi Alágbo, mi ò rò bẹ́ẹ̀ o.
Ọ̀yàn yẹn mà ti di slippers.
No, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nǹkan tó ṣe, kò sí nǹkan tó bad nínú nǹkan tó ṣe.
Mo kú o.
Because yeah, everybody ló máa ń ní nǹkan tó máa ń fantasize lé lórí.
Wọ́n nǹkan tó fẹ́ sọ gangan nìyẹn pé nǹkan tó kọ ẹ fẹ́ nìyẹn.
Ṣó ti yé yín? But eléyìí tó fi kò ń ṣe pé ọkọ, ẹ má sọ pé ọkọ girl yẹn náà fẹ́ máa rí nínú fídíò yẹn pé ó fọwọ́ sórí òun ló record now.
Ah, àǹtí Tọ́jú ṣe bẹ́ẹ̀ sọ something similar lánàá náà.
Alágbo ló record now.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Olórí record, ó lè jẹ́ pé òun ló wùn. Then according to people Alaka, ó ní òun ní two other.
Kójú náà hàn. Ó lóun fẹ́ kójú mu náà hàn jẹ́ tó ń sọ nìyẹn. Àwọn náà fẹ́ kójú mu hàn.
So táwọn èèyàn sọ pé girl yẹn ló bọ̀bọ̀ yẹn, but èmi ò blame any of them o, because èèyàn ò lè judge èèyàn, a lè judge wọn.
Ẹ tó send ẹ̀ síta ló yẹ kéèyàn blame because ọjọ́ ṣe fúnra wọn ni ṣe
No, wọ́n ní bọ̀bọ̀ yẹn ló ìkan náà, àwọn méjèèjì ló máa send ẹ̀.
Ló ṣe síta.
But èmi feel pé bọ̀bọ̀ yẹn ló máa send ẹ̀, ó lè send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀.
Ìkọ́nù wọn ni.
Maybe, mi ò mọ̀, mi ò mọ̀, I'm just saying.
Hey, wọ́n nínú group ló send ẹ̀ sínú group tán ni.
Ó ṣe mistake send ẹ̀.
Ó ṣe mistake, ó lè mọ̀ mọ̀ bóyá ó ti ṣe ẹmọ tó ṣẹlẹ̀. Mo tún rò lẹ́mìí mi ń pé
Ọkọ mi ò sọ pé ó ṣe mistake. Ọkọ mi sọ pé wọ́n
Èmi tún rò lẹ́mìí mi ń pé àbígbà tó ṣe bóyá ó ti fi wọ̀nyàn kan kí yẹn tì ní lọ kó máa fi threat wọn ló ṣe kúkú yàwó pé ọmọ kọ́ kúkú ẹgbẹ́ nǹkan wọn síta fúnra wọn. Ó possible kó máa sún máa dákẹ́ náà ni.
Mo tún lọ tún wo ni.
Ẹ tó bá jẹ́
Ṣé fi díje for long? Ṣé ọmọ gá òyìn àbí bọ̀bọ̀?
Èmi ń wo.
Gbọ́, ẹ máa gbọ́. Ẹ mọ èyí tó wá piss me off ní àwọn tó ń sọ ń pé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣé ògùn owó àwọn èèyàn ò ní làákàyè o. Ṣé ògùn owó
Ọ̀dẹ̀ ni wọ́n ṣọ́ṣọ́ ògùn owó ni.
Ọdún pẹ̀lú pálapàla.
Àwọn èèyàn ò ní làákàyè o. Ah,
Ẹsẹ̀ mọ̀ pé wọn ò gbádùn.
Ṣé mọ̀ pé ó lè jẹ́ pé kinní wọ́n fi ń make owó ṣá.
Girl yẹn máa ti máa ṣe tẹ́lẹ̀ sí alágbo.
Ẹ mọ̀ pé orí MySpace tó bá jù ú sí tó bá jù ú sí pé ó níye tó máa No, website kan wà tán ló wà pé
Èmi ò No, wọn lè gbójú wọn sí i. Ah. Ẹ mo mọ òun ò Sisi Alágbo ò ní fẹ́ ṣe yẹn. No.
Tó gbẹ̀sì wọ́n lè change ojú bọ̀ kí nìyẹn máa
Ní fẹ́ ṣe yẹn.
Wọn ẹ máa tọra ẹ mọ̀ kan tó lọ ń ṣe níbi tó sọ pé òfin lọ kó
Kí wọ́n á ní ìyàtọ̀ ń sìn? Kí ni ìyàtọ̀? Ó jẹ́ ìyá lọ jù sí.
No, wọ́n máa kọjá even àwọn oníbọ̀ọ̀nù tẹ̀ ń wọ ẹ̀ máa tó àǹtí náà ojú wọn kọ́ là ń rí, wọ́n máa ń pààrọ̀ ojú wọn.
Àwọn míì bójú wọn nà ó.
Ẹ nà ó.
Yeah, wọ́n máa ń pààrọ̀ ojú wọn.
Ẹ máa Sisi Alágbo yẹn òun ṣe tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ tó lè lóun fẹ́ lọ máa fi bọ̀, but ó ti máa ṣe kinní yẹn tẹ́lẹ̀. Ó possible pé òun ló òun ló
Ẹ má àǹtí pété, ẹ má gbẹ̀rí anybody jẹ́ o.
Ní o ẹ tó lè ẹ à ń sọ nǹkan tó ní kálukú feel.
Àwọn tó sọ pé oògùn owó yẹn lèmi ń wò pé kí ló ń jógun owó nu tó wà lẹ́yìn.
Ògùn owó báwo? Kí ló ògùn owó tó wà
Ẹ mọ̀ pé àwọn èèyàn kan máa
Ògùn owó ògùn owó no.
Ṣé fantasy ò yàtọ̀?
sọ sọkúsọ kiri Ògùn owó báwo?
Ẹni tí ò ṣe
Fantasy ò yàtọ̀ sógùn. Gbọ́, ṣé rí everybody everybody Ẹ ó sú mi.
Èló ló ní tọ́lọ́ ṣògùn owó? Èló ló wà lọ́wọ́ ẹ̀?
Everybody ló ní nǹkan tó ń fantasize lé lórí, so nǹkan tó ń wù àwọn káwọn ṣe nìyẹn. Èèyàn kankan ò lè judge anybody.
Wọ́n lè ṣoògùn owó kó jẹ́ pádìyẹ tó mú àgbàdo tádìyẹ jẹ bóyá méjì ni.
Àtọkọ àtìyàwó, èmi ò judge any of them. The only thing tèmi kàn The only thing tèmi kàn feel ni pé kéèyàn ẹ má sọ, èmi ò sọ pé bàbá yẹn ò kì í ṣe gigolo o, but girl yẹn fúnra rẹ̀ ó ní lọ́wọ́.
No, Sisi Alágbo wide. Sisi Alágbo wide. No, she's wide.
Ó ní lọ́wọ́ because ṣé ẹ ọkọ ẹ máa ti rí pé irú èèyàn tó ń jẹ́ lélẹ́yìí tó lè fi lọ, ó lè fi lọ kó dẹ̀ má sọ pé òun ò ṣe. Òun ni
Ó dà pé òun gan ló initiate kìíní yẹn gan.
Òun ní
No.
Òun ló ń record now.
fídíò tẹ́mi rí o.
Òun ló ń record.
Òun ló record.
Túsọ̀mù yàtọ̀ sí recording tó ṣe, túsọ̀mù ò ṣe nǹkan tí ó jẹ́ bàbàrà bẹ́ẹ̀ yẹn.
Ẹ no, nǹkan tá à ń sọ náà
Bẹ́ẹ̀
Àṣé mummy Júmi ti ṣe túsọ̀mù rí ni?
Kò ní ìdíkan ṣe kéèyàn tó ro nǹkan tó ti táwọn èèyàn máa ń ṣe.
Ìgbà tán ní kò jẹ́ bàbàrà.
Kí ló wí? Ah,
Ah, àwọn èèyàn ń ṣe mímúmà, àwọn èèyàn máa ń ṣe.
Ẹ kò jẹ́ bàbàrà. Èmi
Ẹ
Mẹ̀mú kò ń ṣe
àwa
Sister Faithia ṣẹ́yìn náà ti
bàbàrà.
náà ti ṣe rí náà.
ṣe túsọ̀mù rí ni?
Èmi náà ti ṣe rí.
Èmi ò ṣe rí o, mo ever ṣe rí o.
Èmi náà ti ṣe rí. Mo ti ṣe rí. Èmi ti ṣe rí. Mo ti ṣe rí.
Èmi èmi ti marry láti kékeré.
Mẹ̀mú náà bọ́lẹ̀ ń bẹ̀ orí ta fi ṣe wéré.
So báwo ni mo ṣe fẹ́ ṣe?
Ah, mami, hey, ó yá, ẹ gbé wa débẹ̀, ẹ̀yin lẹ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ alẹ́ yìí.
Bọ́lẹ̀ ń bẹ̀. Àìrọ̀
Mo ní sọ ti bọ̀dá kan tó kù náà, ìyàwó inú ilé ẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀.
Àwọn ò kàn lè ṣe kámẹ́rà ní nígbà yẹn, àwọn ò ń ṣe kámẹ́rà.
Bọ̀dá sọ pé òun ò lè fẹ́ get down pẹ̀lú obìnrin Kóun get down pẹ̀lú obìnrin ẹyọ kan, wọ́n máa ń mẹ́lòmíì wọlé tó máa ti ṣe test HIV, everything fún ìyàwó ẹ̀ dẹ̀ bí gbogbo ọmọ fún ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ àwọn méjì ló máa get down.
Tiwa nígbà yẹn, àwọn ọ̀rẹ́ ni ó lè jọ̀rẹ́ méjì.
Ṣé báwọn òyìnbó ń ṣe?
Aside from òyìnbó gan, àwọn Nàìjíríà wá ń ṣe dáadáa.
Àǹtí Àánú, mo nígbà yẹn ó lè jọ̀rẹ́ méjì.
Ah, mummy Júmi, ẹ wá máa rọra máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan bíi pé àǹtí Àánú dẹ̀ ti kọ́kọ́
Ọ̀rẹ́ méjì kan.
Ọ̀rẹ́ méjì wà.
àǹtí Àánú dẹ̀ ti kọ́kọ́ sọ fún yín lẹ́ẹ̀kan o.
Ọ̀rẹ́ méjì kan.
Ọlọ́rẹ̀ méjì wà bẹ́ẹ̀
Àwọn èyí tèmi mọ̀ ọ̀rẹ́ méjì.
Wọ́n ń ṣe o, wọ́n ń ṣe o, àǹtí àánú.
Ọ̀rẹ́ méjì lèmi mọ̀.
Àǹtí àánú, wọ́n ń ṣọ̀rẹ́ méjì.
Ẹ tèmi ò ń ṣọ̀rẹ́ méjì.
Wọ́n máa ń ṣe.
Tèmi ò ń ṣọ̀rẹ́ méjì.
Wọ́n sọ yín, wọ́n sọ tí
Àní tèmi tèmi lèmi ń sọ.
Èyí tèmi mọ̀ ọ̀rẹ́ méjì.
Àwọn táwọn mọ̀ làwọn sọ, wọ́n sọ
Èmi àti àwa méjì tá a fẹ́ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn àjọ Àjọsùnpọ̀ ó kù òbí ó bọ́ síbi
Ẹ̀yin àtọrogún yín òkè ọ̀ ń ṣe yẹn náà bẹ́ẹ̀ ni. Ọ̀ ń ṣe yẹn náà, ìyẹn náà ṣẹlẹ̀ rí lẹ́ẹ̀kan.
Ah, ẹ̀yin mummy yìí náà, ẹ try o.
Mẹ̀mú náà.
Ó ga jù.
Mẹ̀mú náà.
Wọ́n ń try inú ayé.
Mo wíṣì kó rójú mi gangan yàtọ̀ sí
Àgbákò ti dé ni.
Hey, mummy
kámẹ́rà bóyá o máa rántí.
Ẹ ṣé kéèyàn máa regret past ẹ̀?
Jimmy, ẹ wá máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Láyé
Àwọn ìyá yìí.
Mo gbádùn ayé mi o tí bá kọ̀.
ẹ ṣe máa ẹ ṣe máa regret past yín.
No, àǹtí Júmi láwọn ò like ẹ̀.
Bóyá from
Wọ́n láwọn ò like ẹ̀.
No, ohun tó ṣẹlẹ̀ ni wípé Ìgbà tó ti tó stage kan, kò sí, kò ń ṣe ohun tí like mọ̀. Ṣé mo para yàtọ̀ sára Ní ìpúrọ̀.
Ó wá rùn sí yín. Yeah, Ó rùn sí yín.
Ní ìpúrọ̀. Bọ́ bá ṣe ń sọ yìí, kò ń ṣe pé yóò ní feeling, just little, kò ń ṣe pé tó tó gbogbo èyí táwọn èèyàn sọ yìí.
Ah, kò sẹ́ni tí ò ní páàsì náà. Ah, kí ló dé?
Gbogbo wọn ló ní even ẹ máa gbọ́ ṣẹ́rí gbogbo àwọn tó ń judge gbogbo wọn ló ní nǹkan tó ń ṣe.
Èmi tiẹ̀ ṣe mo ṣe bótò Mo ṣe bótò sísí irú nǹkan.
So ó máa rùn sí yín ní èjì tó bá ti tó stage kan, exactly.
Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ìgbà tí tí ń ṣe monopause, ó rùn sí
Gbogbo àwọn tó ń jọ́ọ̀jì yẹn, tó bá lọ tún kọ̀rọ̀ wò, tó bá tún tó ń dánwò nù ilé wò, wọ́n máa jùkọ̀ pẹ̀lú mi.
But time yìí ló wá yẹ kẹ́ ẹ enjoy ẹ̀ dáadáa gbà tẹ́ ti wọ menopause.
Ah, they play. They play my pants.
Ọlọ́run.
Kò sí interest mọ́ fún mi.
Time tó yẹ kẹ́ ẹ
Ok, ó dáa, time wo ni kán ẹ̀jọ̀ kán wá gbòyà oníyàmọ̀lẹ̀, ẹ má dáhùn o. Ẹ
Ohun tó ṣẹlẹ̀ ni pé
Oníyàmọ́lẹ̀, ẹ máa
Ẹ máa wá kọ F.
bóyá ń gbà tí wọ́n
Ẹ máa kọ F ni o, ẹ má dáhùn o.
Ẹ má dáhùn jàre.
Èwo ni ẹ fún?
Ẹ máa tẹ̀ báyìí ní bí nọ́mbà 7.
bá rẹ̀ ń tẹ́ fọ́ fún. Ẹ má dá wọn lóhùn, kí ló ń jẹ́ kẹ̀ kí ló ń jẹ́ kọ́
Ẹ máa mẹ́nu kúrò lọ́rọ̀ mi, ẹ máa jọ èmi.
Ẹ máa tanra yín jẹ.
Sísí alágbàá wà òkè.
Ọmọ mi ni ọmọ ó káràmásìkì kìíní ẹ̀ gan.
Ẹ ó dà, a máa bá lẹ́yìn ẹ̀
Ẹjọ mẹ́wàá ẹjọ mẹ́wàá ló kà tó sọ pé òun ò fẹ́ fọwọ́ àárọ̀ òun dá síta.
Ó tún polówó ohun tó ń tà.
Ṣé àwa ti rí báyìí? Kí ló so special ń bẹ̀?
Ẹ má dáhùn.
Èmi ò rí o.
Èmi ò mọ̀.
Tó bá fi máa di ọ̀la ọ̀tún là ń sìn yìí, gbogbo ẹ ti kánlẹ̀.
Èmi ò mọ̀.
Ó ti die down.
Nǹkan míì máa tún ṣẹlẹ̀.
Púpọ̀ púpọ̀ ní àwọn tó like fídíò yẹn ló pọ̀ jù.
Èmi ò rí o.
Ọlọ́run kò sẹ́ni.
Wọ́n ti máa post wọ́n ti máa post bọ̀bọ́ yẹn lọ bí ilẹ̀ bí ẹni àgàgà àwọn aráàlú òyìnbó.
Ah, báwo lẹ ṣe mọ̀ báwọn èèyàn máa
Ẹ wà
Àǹtí Péjú o,
àwọn èèyàn ti máa pọ̀ nù díẹ̀ mọ̀.
Àǹtí Péjú, the funniest part ni pé àǹtí Ṣeun láwọn ti lọ tọ̀ lẹ́ẹ̀mejì.
Ọlọ́run mo parọ́ ni.
Ọlọ́run.
Ọlọ́run.
The funniest part ni pé aláyé yẹn ó ní eléruku ṣu bàbá àgbà.
Ọlọ́run.
Ó ní eléruku
Ó dẹ̀ mọ̀ lò, ó tún mọ̀ lò.
Ó mọ̀ lò.
Ó mọ̀ lò.
Ìyẹn wà.
Ó ní eléruku ṣu lọ́wọ́.
Ẹlòmíì máa ní kò mọ́ lò.
Péjú, ìwọ ló mọ yẹn o.
Àwọn èèyàn ti máa pọ̀ nù díẹ̀ mọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Kí ló ń ṣe nu DM ẹ̀?
Kí ni wọ́n ṣe? Wọ́n tó fi ṣẹ́ nìyà.
Ìgbà tó ti bàbá gàdí jáde, ẹ mọ ìyàtọ̀ lọ sí DM ẹ̀ náà àti Fathia.
Ẹ̀ títa ní jáde.
Ẹ bàbá gàdí gbà yẹn.
Oh, okay.
Tí bàbá Gàjí lẹ́ẹ̀kú bàbá Gàjí.
Ẹ mọ ìyàtọ̀ lọ sí DM wọn, tọ́nà wọn láìkì iṣẹ́ yẹn.
Èmi ò.
Àìmọye àwọn tó ti máa wáṣẹ́ yìí kiri pé àwọn ọmọ nǹkan tiẹ̀ ṣé mọ̀ pé bó ṣe wà yẹn, àwọn míì wà jẹ́ pé ó ti lè kẹnu sí rí tí wọ́n máa sọ pé ní òbọ̀ tó bá rí iṣẹ́ yìí, wọ́n máa padà fọ́ fún ni.
Àǹtí Ṣeun, tẹ bá rántí Àǹtí Péjú o, àǹtí Àánú, tẹ bá rántí pé ìyàwó ẹnjìníà ló ṣà ń ṣagídí, ló ṣà ń kanra pé ọgbọ́kọ̀ òun, ọgbọ́kọ̀ òun.
Iṣẹ́ ńlá tó gbà lọ yìí ó kú rèé o.
God bless you. Ah, iṣẹ́ yìí ò gbọ́dọ̀ lọ mọ́yàn lọ́wọ́.
Eléyìí ò gbọ́dọ̀ lọ Àyìndé mi o, àìṣe yẹn ó ti yé mi.
Iṣẹ́ ńlá ni.
Àbájọ ọmọ alágbo gan ọmú yẹn fẹ́ẹ́ dé dodo.
Eruku lálá.
Wàláì, kí ló dé?
Ah, kùtè kùtè.
Ah, Godson, ẹ má ṣe bẹ́ẹ̀, kó dáa o. Ọkùnrin ni yín o.
Kí ni mo ṣe? Mo kàn ń sọ ni.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ̀mọ́ tó ń sọ pílátífọ́ọ̀mù mi.
Irú ọyàn tó ní nìyẹn, ọyàn pọ̀pọ́ ló ní.
No, ọyàn ẹ̀ wà òkè, mo kàn sọ ni.
Àwọn ọyàn gígùn.
Ó yẹ kó fọwọ́ kó sókè bọ́mọ yẹn ṣe ń kó sókè.
Ọyàn gígùn ló ní.
Ẹ pọ̀pọ́.
Tó wá make up, ó make up lọ ṣe kinní, ó tún make up lọ.
Kódà sísí wọn sísí wọn pàápàá náà bọ́yàn ṣe máa rí láti ilẹ̀ nìyẹn.
Ó make up. Ó dà pé PJ, ó dà pé lọ́lọ́ gan lọ́wọ́ yẹn.
Lọ́lọ́lọ́wà kò ń ṣe lè. Lọ́lọ́ ni.
Ẹ lọ́lọ́ náà ni wọ́n ti lè ṣiṣẹ́ yẹn, kò kí ń ṣe iṣẹ́ inú ilé.
Àní dáàmú.
Iṣẹ́ lọ́lọ́ náà ni.
Tó fẹ́ràn rẹ̀ sọ pé òun fẹ́ kójú mú hàn bẹ́ẹ̀ mọ̀ pé mọ̀ọ́mọ̀ ṣe kìíní yẹn, kò ṣe pé wọ́n kò ṣe pé nǹkan kan.
Because ọkọ ló mú fún yẹn dání tẹ́lẹ̀ bí tó tó láwùn.
Ó mọ̀ mọ̀ á dà fún ẹ. Ó lóun fẹ́ kójú wọn hàn, ó sọ bẹ́ẹ̀.
Ó náà fẹ́ kójú mú wọn. Mẹ́wàá láká ó máa tẹ̀. Á kiri o, ó yá.
A ti rí o, kí ló tún fẹ́ sọ lẹ́yìn ẹ̀?
Eléyìí ti kú.
Ẹ sọ mí.
Àwọn èyí tó kù tó wà, àwọn èyí tó kù tó wà lọ́wọ́ ẹ̀ kókó jáde ká lè rí.
Pààyàn.
Ẹ dá ta, ẹ tètè dá kó má pẹ́.
Ó tán.
Ṣé tí kò bá ti ṣẹlẹ̀ ló máa ń kàyàn láyà, tó bá ti
Ojoojúmọ́ ni mò ń kìlọ̀ fáwọn ọmọ mi.
Ẹ jọ tí àwọn tó ní ti ọmọge ṣáídá lọ́wọ́
ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn.
Olóbìnrin ni mo bí.
ṣé wọ́n ti kò ti die down?
Ṣé mo máa wo ó tì í?
Tipẹ́tipẹ́. Ẹ mọye nǹkan dáadáa tó tún ti padà ṣe lẹ́yìn ìgbà yẹn.
Mo tiẹ̀ gbọ́ pé Ẹ̀gbọ́n ẹ̀ kan kú sí Canada, wọ́n gbé wá sí Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹ̀gbọ́n ẹ̀ kú.
Ah, Ọlọ́run o. Ọmọ aláàgbò eléyìí blue àti fatia.
Àti tójú ẹ̀ sì wò ó ni.
Eléyìí blue ó ti da ojú òṣè fi mọ̀ wà ẹ̀dá o.
Eyín blue Ṣéèyàn máa ń ní eyín blue ni?
Ẹ lọ wo eyín ẹ̀ ẹ̀ tí ì fídíò yẹn.
Yes. Yes, Adédoyin, wọ́n ti wà prepared.
Wọ́n wà prepare, thank you. Ọmọ kan tó fẹ́ ṣe jàre kò sí pé kò sí kíní kan tó ṣe ọmọ tó fẹ́ ṣe.
Thank you.
Torí ọdẹ fẹ́ máa lọ tà só ọdẹ fẹ́ máa tà sórí sáìtì ni.
Ẹ ó dà ṣe mọ̀ pé ọmọ alágbo ọmọ alágbo kò yàtọ̀ sọ́mọ elépo
Mo sọ fún yín sí pé ó ń ta, ó lè máa tà sórí site.
Áàpù kan wà tó máa ń tà.
ó tún bu ẹ̀fọ́ ni. Ó dàbí level tó láìkì nìyẹn.
Òótọ́ ni, ó tún bu ẹ̀fọ́ ni. Ó tún bu ẹ̀fọ́ ni.
Bóyá nǹkan tó ń ṣe gan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Òun gan ti wá ó dà pé ó ti ṣe kinní thank you thank you, ó ti kọ list orúkọ àwọn godmother tó thank you lọ́sàn-án yìí.
Ṣebí godmother ẹ̀ sọ bẹ́ẹ̀.
Ó dẹ̀ ní
Àgbo tírísọ̀mù rèé o, ẹ wá rà àgbo tírísọ̀mù.
ó ní ọkọ òun, ó ní òun àtọkọ òun.
Kọ́ má bá wọn dánú, kọ́ má bá wọn ganu sí àbí.
Ah, òun ni o.
Kókó fìyẹn polówó àgbo threesome.
Ah, Adédoyin, àmọ́ bí tá lè bá yín sẹ́ńdẹ̀ ẹ̀ sí o.
Owó lágbo tírísọ̀mù ti wà bẹ́ẹ̀.
Bá ṣe ń sọ yìí, kọ́ máa fọkàn gbé, kọ́ máa fọkàn bá lọ, ẹ máa fọkàn bá lọ.
Wọ́n máa visualize ẹ̀.
Kò sí fọkàn bá lọ.
Wọ́n máa visualize ẹ̀.
Kò sí fọkàn bá lọ, èèyàn máa wò ó ní kéèyàn wò ó ní.
Ẹ máa fọkàn bá lọ.
Ha, ọmọ iṣẹ́ tàtàtà tàtà.
Bá ṣe ń sọ yìí gan, àǹtí Adédoyin á ti ó jẹ́ kó ti máa gbé yín débẹ̀, ó jẹ́ kó ti máa gbé yín débẹ̀.
Ah, bóyá kejì
Iṣẹ́ ńlá
Àwọn èèyàn
mi bóyá kejì mi ni wọ́n.
Message.
DM mi ó kún fún nọ́mbà oríṣiríṣi.
Gbé kẹ́ sẹ́ǹdì ẹ̀ sáwọn.
Mo ṣe mọ̀ ń pé ẹ jẹ́ ká tẹ̀ wá sọ ọ̀rọ̀ accepted pé àwọn èèyàn máa ń ṣe wọ́n yẹ kó fi ìbàjẹ́ ṣe wà ní náà, ṣé yẹ kó fi síta? Inú ilé Privacy wọn, ẹ ti understand.
Kọ́ fi síta.
Kò yẹ kó wà ń ta.
Yes, that's the crazy part.
Kò yẹ kó wà ń ta. Ok, nǹkan tẹ like nìyẹn.
Wọ́n ti ń ṣe threesome tipẹ́ bọ̀ kò yẹ kó wà ń ta.
Kíni yín nìyẹn kó wà ń ta.
Táwọn òyìnbó táwọn táwa ń wò, àwọn tá à ń wò lórí
Dúdú làwa náà àti àwọn aláṣà ti ṣe náà.
Iṣẹ́ ló fi ń ṣe náà. Iṣẹ́ ni.
Dúdú náà ti wà ń bẹ̀, dúdú náà ti wà ń bẹ̀.
Àwọn lè jẹ́ Black America.
Dúdú dúdú akátá làwọn èèyàn ṣe dúdú Yorùbá wa. Àwọn aláṣà ti ṣe náà. Ókè, ó máa ń ṣẹlẹ̀.
Ọmọ Ọmọ Ghana tó ṣe ń kọ. Àwọn Ghana tó ń ṣe ń kọ.
Even nínú ilé àwọn ẹlòmíì nínú ilé àwọn ẹlòmíì gan lọ́wọ́lọ́wọ́ yìí ó ń ṣe.
Duchess Duchess, ọmọ pásítọ̀ tó wà ní Canada yẹn kan tèmi nǹkan tó ń ṣe é sì ni.
Kò yẹ kó wà ń ta.
Ẹ̀ Duchess náà ṣe nǹkan tó ṣe é sì nìyẹn.
Ẹ má máa pa ọjọ́ ẹni ẹ̀kọ́ fún yín Godson, ẹni tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ nìyẹn, ẹni tó máa tọwọ́ bọ̀dì, tó máa squat lójú àwọn èèyàn, iṣẹ́ ẹ̀ ni ìyẹn yàtọ̀.
Ẹ nà iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Eléyìí ìyàwó ilé ló pera ẹ̀.
Ẹ
Ókè, nǹkan báyìí lẹ máa ń ṣe lẹ like lẹ máa fi ń gbéra yín débẹ̀, kò yẹ kó wà lórí social media.
Wọ́n lọ́kọ ló post ẹ̀, ọkọ ló lọ post ẹ̀ sórí gúrúùpù tó ti máa ń mẹ́wàá lọ́ka náà ló sọ bẹ́ẹ̀ wípé lórí gúrúùpù tó ti máa ń.
Ìyẹn polówó ara ẹ̀ ni.
Kò tẹ̀ ṣe tẹ̀ ní mẹ́rin ọlákà yẹn pé òun tẹ̀ ló gbẹ́nu sí yẹn, ó jẹ́ kọ́rọ̀ yẹn bí mi inú kí ló kàn bẹ́ẹ̀ kó rán gbá Kó rán gbá ẹ̀ kí ló kàn ó sì
Exactly. Ìtorí pé báyẹn lákè ò ní good antecedent, òun ló ṣe jẹ́ pé
Gba obìnrin mú.
Bẹ́ẹ̀ káwọn èèyàn máa bú àwọn èèyàn máa bú alágbèékọ́ alágbèékọ́ kò tọ́ sẹ́nu tiẹ̀, má gbẹnu sí rárá kúkún ẹ̀.
Ó ti bóun
Wọ́n á fi bítánẹ́ẹ̀tì sọ̀rọ̀, ó ń fi kanra sọ̀rọ̀, ó lọ fẹ́ ẹnjìníà lẹ́yìn òun, ṣé máa wá sórí bẹ́ẹ̀dì ẹ kó tó fẹ́ ni.
Kò yé mi.
Ẹ mọ̀ bóyá mẹ́wàá láká náà fẹ́ ṣe, ẹ mọ̀ bóyá náà fẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Mẹ́wàá láká náà lè fẹ́ do ah àdà fún tí mo fẹ́ sọ nìyẹn.
Èèyàn tó ti èèyàn tó ti lọ́kọ èèyàn tó ti lọ́kọ bíi mẹ́fà ẹ ti mọ̀ pé
Màmú máa dà fún ẹ tó fẹ́ jáde lẹ́nu mi nìyẹn.
mẹ́wàá lákà náà
Ẹ mọ̀ bóyá
Ó lè jẹ́ mẹ́wàá láká náà wà interested.
wọ́n ti wọ́n ti gbé wọ́n ti jádùn ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ pọ́nmọ alágbo yẹn ẹni tó ṣe lose tó ẹnu ẹ náà máa lose, ó lè ti sọ fún pé ah, ẹnjìníà gbé nǹkan sábẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ipò ń ṣe ṣégè.
Bẹ́ẹ̀ni.
Ìtorí soundtrack yẹn lásán tàtàtà yẹn, ah, láì rí fídíò yẹn gan-an.
Adédoyin, I don't have your number. Èmi ò mọ̀ ń pa èyí tó kù. Mi ní àwọn tí mo fún wọn send number wọn, mo send ẹ̀ sí wọn. Dábì nọ́mbà yín sórí DM mi.
You even have my number, but I don't want to push it.
Màá add yín. Ta ni ó ní nọ́mbà yín?
Àǹtí Adédoyin, ṣó jẹ́ kẹ́ ẹ máa wo nǹkan báyìí?
Ẹ̀yin you.
Ẹ̀yin odidi ọmọ lè mọ́ mù.
Èmi ò ní nọ́mbà yín o.
Ẹ́ ẹ̀yin
Èmi ò ní nọ́mbà yín o.
Ah, ẹ ní nọ́mbà
odidi ọmọ lè mọ́ mù, ṣó jẹ́ kẹ́ ẹ máa wo nǹkan báyìí?
Ṣé pé mo ní nọ́mbà yín?
Tó dàgbà ṣẹ̀rí
Ó ti pẹ́. Ẹ lè má rí mọ́, ó ti pẹ́.
Ẹ̀yin odidi ọmọ Dikin ẹ́.
Ìgbà tí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní join.
Ah, àǹtí tó sìn dé o.
Ẹ̀ẹ́, ẹ jẹ́ o.
Ó ti pẹ́.
Àǹtí tó sìn dé o.
Ẹ jẹ́ ń lọ.
Ó lè má sí lórí aago eléyìí, ó lè jẹ́ aago tí ó wà nílé.
Àwọn ní bandit.
Àní tí mo ṣe ní I have not, èèyàn méjì ló gbá mi gbàgbàm gbàgbàm, àní tó sì wà lára wọn.
Mẹ̀múnà ló lè ṣe, Mẹ̀múnà ló lè ṣiṣẹ́ yẹn fún mi torí òun ni mo mọ̀ sójú.
Kí nìyẹn?
Ìwọ ló lè send ẹ̀ sí mi, kí send number mi.
Funny enough, ṣé wàá mọ ibi tí mo bàjẹ́ dé? Mi láìkí máa send irú nǹkan báyẹn.
Aṣọ kan. Aṣọ síbi.
Ah, ó selfish.
No, kò yẹ pé mo selfish, mo máa
Ẹ máa play.
Ó selfish.
Ó máa ń ṣe mí bákan mi bíi tẹ.
Ó ṣe pé ọ̀kan ọlọ́fin nǹkan wọn síta fúnra wọn o. Tó bá pẹ́ yìí tó yẹ pé ọkùnrin fi ṣèkà fún sìn, a lè má send ẹ̀ kiri bọ́ eléyìí ọlọ́mọ síta fúnra wọn kò sọ̀rọ̀.
Diwa. Kò need.
No, ó dàgbà lè ní
Anything báwo?
Ẹ látòrí WhatsApp àbí nǹkan kan yẹn, I think Instagram gan wọn ò ṣe.
Ẹ àti Jumi.
Ẹ, mo lè send number mi sí DM ẹ̀.
Ẹ send ẹ. Ẹ jọ, ẹ jọ ń torí Ọlọ́run mi mọ kankan pẹ́ kí ọ̀kan máa ń àwọn mọ́mì mi ni wọn.
Mo fẹ́ fi test ara mi. Àǹtí Àánú, mo fẹ́ fi test ẹ̀ wò.
Ẹ send nọ́mbà yín sí mi kí n copy.
Aha, ẹ send ẹ sáǹtì àánú.
Ẹ send nọ́mbà yín mi rí. Ẹ send ẹ sí Júmi àbí kí ló ń pè ẹ̀yìn Màmúmà mi èmi ò ń pèèyàn.
Màá send ẹ̀ sí DM. Àǹtí Àánú dé, àǹtí Àánú dé
Ẹ send ẹ̀ sí Màmúmà, ẹjọ́ wà ní
Ẹ wà ta ló ń jẹ
mi ẹ lè fi yọ̀ sí nǹkan.
Ẹjọ́ wà ní UK.
ráìsì lé wa lórí? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń gbá àwo báyìí?
Mẹ̀múnà ṣo máa send ẹ̀ ni?
Ẹ máa send ẹ.
Ẹ̀hẹ́n.
Ẹ máa send ẹ̀ sí DM.
Ẹ má bínú, àwọn ọmọ mi ló ń jẹun.
Ah, ẹ̀yin lẹ́ ń jẹ ń purọ́ mọ́ àwọn ẹlẹ́dàá ọmọ lọ́mọ.
Àjọ ń jẹun ni.
Ah, mo ṣe ń ṣe kó dẹ̀ ń bí mi. Kí ni kò gbóná òtútù wọn lè kọ́.
Tó bá ti di Friday, ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́ bọ́yé ń dókó bọ́yé ń dóbò. Ìwọ tílé ẹ ti dàrú tó yẹ pé mọ́mí and daddy lè wá tọkọ ẹ máa ń ṣe ọkọ ẹ dẹ̀ lóhùn ò fẹ́ rú ẹ̀ mọ́.
Tó ní àìsàn yẹn làwa tiẹ̀ fẹ́ gbọ́ torí àwòsí bíbá tàtà ń tànú treat ẹ̀.
Ẹ máa gbọ́, òun náà ni, òun náà ni. Àǹtí Tósìn Ẹ dé.
Mo dé o. Mo dé, mo dé.
Àwọn bandits.
Ọlọ́run má jẹ́ ẹni tó send ẹ̀ sí mi, ẹni tó send ẹ̀ sí mi fẹ́ kó bá mi ń biṣẹ́, wọ́n fẹ́ kó bá mi ń biṣẹ́.
Ẹgbẹ́ méjèèjì.
Bí mo ṣe jáde nù biṣẹ́ báyìí ni mo play, mo gbọ́ ta á, mo yá apá kíá pé yéé.
Àní mi gan mo kàn tẹ́ àní mo gbọ́ wọlé lórí mo kàn jọ ta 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 mo sáré pa ni.
Èké ni mí. Ẹni yẹn ti send message sí pé Partner mi èké ó yá ṣé ẹni tí mo ṣe bẹ́ẹ̀ mo ṣe yé pa. Ah, mo rógo yé pa, ó tọ́ ni fídíò yìí ṣá.
Má tó sí mi.
Ah, àǹtí ṣeun, ó tọ́ ni fídíò yìí ṣá.
Mọ́. Òótọ́ ni o.
Ah, ah, àti adèsí ń sọ lánàá bóyá rọ́ ni o.
Yọmí mọ́mì.
Àṣé òótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ah,
Àǹtí
Yọmí mọ́mì, ẹ káalẹ́ mà.
òótọ́ ni o.
Àwọn tí ò bá gbà wọ́n máa
Yọmí mọ́mì, obìnrin méjì náà ni.
Ẹ jẹ́ jẹ́ nǹkan tí ẹ mọ̀ mi wí.
Méjì ni o. Yọmí mọ́mì.
Mo ní sọ́bìnrin méjì ní lóòótọ́, àti tó sì ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Tó sọ
Obìnrin méjì ni, ẹ̀ka lẹ́mà.
náà ni.
Mo wà mà.
Kalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Pẹ̀lú comrade kan.
Obìnrin méjì àtẹnjìníà ni o, àtẹnjìníà, obìnrin méjì àtẹnjìníà.
Alpha Senator.
Ah, wọ́n bọ̀rọ̀ jẹ́.
Ọ̀rẹ́ mi, mo wà pọ̀.
Èwo ni wọ́n bọ̀rọ̀ jẹ́?
Ok, yan Godson.
Ọ̀rẹ́ mi.
Wọ́n mo rí kinní náà tó dúdú.
Bẹ́ẹ̀ni tí mo wá send sí lánàá yẹn wá ní àǹtí àánú àbẹ́lò.
Senator tó fẹ́ wo fídíò ni.
Àsẹ́ǹdẹ̀ sí ni o.
Ó yá náà, màá send ẹ̀ sí WhatsApp.
Ó dúdú.
Yọmí mọ́mì, kí lẹ wí?
Ṣẹ́rí ṣẹ́rí fídíò fídíò yẹn ò dáa àti
Lọ́bọ̀ mi gbóná mi sí.
Mo ní bẹ́ẹ̀ni tí wọ́n sọ pé yẹn ni àbọ̀ nǹkan.
àti ibi dúdú ni mo ti rí.
Òun kọ́ ọ̀tọ̀ ni, kò ń ṣe ẹni tó sìn.
Èmi mọ̀ pé kò lè jóun láíláí.
Ọ̀rẹ́ yẹn. Ah, kò lè jẹun láíláí báwo. Àwọn tó ń lọ múra lọ́dọọdún gan-an.
Senator, mo ti send ẹ̀ sí ẹ.
Nítorí ìyẹn kọ́ ni wípé tó bá máa jóun, kò ní jóun àti Sisi Alágbo, ó máa jóun àtẹlòmíì because kò yé yín.
Kí ló dé tàbí ní kò lè jọ òun?
Mẹ̀mú náà mo ti send ẹ̀.
Nítorí pé òun ṣì expose ju Sisi Alágbo lọ, so kò lè jóun lè ní fún pé kò lè jóun àwọn bí rẹ̀ náà tó bá tẹ̀ jẹ́ pé kínní.
Mẹ̀mú náà dà? Àǹtí tó sì ẹ káalẹ́ o.
No, bóyá mẹ́mu náà lọ save nọ́mbà yẹn.
Ṣé ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀? Ó lè jẹ́ wípé wọ́n ń ṣe kinní yẹn, wọ́n ń gbé sórí prawn fídíò, wọ́n ń gbowó.
Bóyá bẹ́ẹ̀ làwọn èèyàn ti lọ mú un.
Ó fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣé nígbà tá à ń sọ̀rọ̀ ìlànà ilẹ̀ nìkan wá sọ fún mi wípé ṣé ẹ mọ̀ wípé ọkọ obìnrin kan ó máa ń record, ó máa ń send kinní ìyàwó ẹ̀ Tí wọ́n tìyàwó ẹ̀ bá jọ ń ṣe, ó máa ń send ẹ̀ sórí porn, ìyàwó ò dẹ̀ mọ̀. Ẹnìkan ló wá sọ fún ìyàwó pé òun máa ń rí ojú rẹ̀ lò nínú kíní porn movie kankan. Ìyàwó ní ojú tòun bíi ti báwo, aṣọ kan ló ń send ẹ̀ síbẹ̀. Àwọn tó dẹ̀ ń borí náà ni o.
Ṣé ìbò náà Yóò fún mi tútù, má yẹ kí n bo ọwọ́ mi.
Funfun tó ń borí ni o. Ọkọ kò dẹ̀ mọ̀, ọkọ ẹ̀ ló ń send ẹ̀ sórí kíní yẹn.
Mo ló ti tutù ni pé kò bù mí, ìsọwọ́ bù mí lásán gbóná wa.
Mo ṣàná sí díẹ̀ gbogbo tó kó máa sì lọ́lẹ̀.
Mọ́mí Jimmy, ẹ̀ ń wá mi, ọ̀rọ̀ tí yín náà ni mò ń bá káàkiri.
Ó gbóná fún mi tutù.
Ẹ lọ wo WhatsApp yín.
Kí wọ́n má ṣàlàyé, kí wọ́n má gbé síta o, ká máa send ẹ̀ síra yín bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀ síra yín yẹn.
Ẹ màmá ẹ mo yẹ mi màmí ó ti káàsì náà.
Ẹ tí wọ́n bọ̀ ṣe mọ̀ pé wọ́n ní lè gbé síta lórí Instagram.
Ẹ Ṣé ìsẹ́yìn díẹ̀ sẹ́yìn náà ni?
Wọ́n máa send ẹ̀ sí individual náà. Ẹ má send ẹ̀ sí mi o. Mo ti sọ fún yín pé ibi tiwa ò gbádùn ẹ̀ o. Ọlọ́mọ jẹ́ aṣọ orí burúkú o, wọ́n gbọ́dọ̀ rí lọ́dọ̀ wa o.
Ah.
Nítorí bẹ́ẹ̀ delete ẹ̀, bọ́rọ̀ kan bá wáyé tí wọ́n lọ rírú ẹ̀ lórí fóònù yín, ọlọ́mọdé olúwo ẹ lè wọ̀n.
Ìyẹn lọ́dọ̀ yín náà.
Ah! Ọlọ́mọ kéèyàn máa ro, béèyàn bá ti ń ro ọ̀tún kó máa rò sí ni o. Ọlọ́pàá kan tí wọ́n ní ó máa ń á bọ́ sínú igbó nítòsí ibi táwọn ọmọ kékèké ti máa ń ṣeré, kò ń pè àwọn ọmọ yẹn pé òun fẹ́ bá wọn sùn. Ọ̀gá ọlọ́pàá ni o. Á bọ́ra sí o, á máa rìn káàkiri. Àìpẹ́ yìí ni wọ́n ṣe case ẹ̀. Wọ́n wá àwọn èèyàn tó wá ti máa ń rí, wọ́n wá pe ọlọ́pàá sí i. Ìgbà táwọn ọlọ́pàá débẹ̀ tí wọ́n fà arrest ẹ̀, ó wá sọ fún wọn pọ́lọ́pàá lòun. Wọ́n ṣá arrest ẹ̀ pé bóyá irọ́ ni, kì í ṣe ọlọ́pàá tó ló ti bọ́ra lẹ̀ o, á bọ́ra lẹ̀ o, á máa rìn káàkiri. Èmi rò pé nǹkan tóun máa ń enjoy nìyẹn. Ìgbà tí wọ́n dé court, tó sọ wípé òun ò kú dọ́dọ̀ àwọn ọmọ òun kàn ṣe ni. Ìgbà tí wọ́n máa wo fóònù ẹ̀, wọ́n lọ rí gbogbo fóònù àwọn tó ń bára wọn sùn, àwọn ìhòòhò àwọn tó ń bára wọn sùn báyẹn. Ṣé mọ̀ pé wọ́n gba ọṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni, wọ́n dẹ̀ sọ sẹ́wọ̀n. Ká ní wọn rí irú fọ́tò bẹ́ẹ̀ yẹn ń bẹ̀, ìbá escape, but irú fọ́tò bẹ́ẹ̀ yẹn tí wọ́n ti rí lórí fóònù ẹ̀.
Má jẹ́ kí sórí bẹ́ẹ̀dì owó pé fún ẹ̀kọ́.
Wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ jù sẹ́wọ̀n.
Ibi ló ti máa bẹ̀rẹ̀.
Ọlọ́run má jẹ́ ká ṣe orí burúkú.
Ní kàmì.
Ẹ jọ, ta ló èyí tá à ń sọ dùn, ta ló ní nọ́mbà ọkọ tìyàwó wọn lọ́wọ́? Kọjọ kọ́ bá release part two.
Màmá ṣe bí ìpín òun máa sáré.
Ìyàwó ta nìyẹn?
Sisi Alágbo àtẹnjìníà.
Rọra ṣe má
Ìyẹn ṣe.